Is meant to lose destinies from every prison. Tí ìdè tí ẹ̀dá èmi àti yín, tí àyànmọ́ èmi àti yín tó bá wà nínú ìdè ní àárọ̀ yìí, òní ló máa jáde.
Jésù Kristi.
Ayé a máa mú ọmọ ológo wá sọ sínú ìdè. Tó bá ti rí ògo, tó bá ti rí shine, tó bá ti rí ẹwà, tó bá ti rí ọlá. Let me tell you this, tí Ọlọ́run bá fẹ́ràn rẹ, retí challenges. Tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run fẹ́ràn ẹ, retí challenges. Tó o bá fine, tó o bá wà tó beauty, retí challenges. Tó o bá lẹ́wà, retí challenges. Tí oore ọ̀fẹ́ bá pọ̀ lórí rẹ, retí challenges. Ọlọ́run nínú ipá, Ọlọ́run nínú agbára, ó ní ògo, ó ní ìmọ́lẹ̀, ó dẹ̀ ní àṣẹ. Wọ́n gbogbo ọmọ tí Ọlọ́run bá fẹ́ràn lèṣù náà máa ń dojúkọ. Èrèdí ni tí o bá ń la anything kọjá, má máa jẹ́ kó rò ẹ́ nínú. Oníbẹ̀ ni mo mọ̀ yìí yóò gbà wá, àlejò ní ajẹ́láyé, Christian rọ̀jú má rẹ̀wẹ̀sì, ìdáǹdè wá sún métílé, ìdáǹdè wá sún métílé. Àwọn èèyàn á fi ọ́ ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n wọ́n á ṣe yẹ̀yẹ́ yẹn, wọ́n dẹ̀ ní rí mi ṣe mọ́. Kò sí yẹ̀yẹ́ tí ayé lè fi wá ṣe, testimony wa. You are going higher. Wọ́n dẹ̀ ń gbàdúrà. Wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà. Kì í ṣe àwọn àdúrà kékeré o. Ẹnikẹ́ni tó bá fẹ́ ní result lónìí á gbàdúrà tó ló máa ní result. If you don't pray in a change form, you can't receive a change. When you want miracle, you will pray in a change form. You will change your prayer the way you are praying before. You may be praying before like a small girl or like a literacy. You may be praying like a oloyinbo. But when you want change, you will pray fireful what? Fireful prayer. Look at me. There was an example in the scripture. The Bible says the Anna went to Shiloh. Hallelujah. Anna went to Shiloh. Anna started praying. Anna doesn't pray the prayer like she's playing. She prayed firefully, powerfully. She started praying that the prophet believed. Prophet thought that this woman has drunk. If you want miracle today, you will pray like a thunder. Baby Ara is meant for prayer. And as you have been praying, as you have been praying today, you need to set your heart onto the hill. Set your heart, have faith in the Lord that anything you ask God today shall be released.
Amen.
And they are praying. After they are praying, they started dancing, praising the Lord. But there is an heart what? Earthquake. My topic is prayer to freedom. Prayer what? Prayer to what?
Freedom.
Prayer to freedom. Prayer to releasing what? Freedom. When you pray, there is going to be freedom. What is the meaning of freedom? To be free from every bondage. To be free from imprisonment. To be free from any calamity. To be free from any bad revelations. To be free from any antagonist. To be free from any persecution. What is the meaning of freedom? Freedom is being made liberty. And the Bible says, God spoke to the Israel, to the Pharaoh, "Let my what? Let my people go. Let my people go. Let them be free." What is the meaning of bondage? If life is, amen. Bondage simply means to be bound. When someone is in bondage, everything he has is in the bondage. Tá bá dé èèyàn, ọpọlọ ẹ̀ wà núdè. Tá bá dé èèyàn, owó ẹ̀ wà núdè. Tá bá dé èèyàn, ní tó fẹ́ ní wà núdè. Ayé tán dè, ó ní kọ́kọ́ náà dè. Identity ẹ̀ àti personality ẹ̀ náà dè. Ohun tó fẹ́ lò láyé ni wọ́n dè. That is why nígbà míì tí wọ́n bá dé ènìyàn, ẹni tí wọ́n dè, ẹni tó wà nínú prison kò lè rí ìnà rí ènìyàn níta. Àwọn tó dẹ̀ wá ń kí wọn kì í ṣe lóore. Ẹni tó bá wà nínú ìdè ńgbà míì kì í ní oore ọ̀fẹ́ káwọn èèyàn relate pẹ̀lú ẹ̀. Are you with me? And the Bible says, "Let my what? Let my people go." Today we will be free.
Amen.
Kúrò lọ́wọ́ tani? Kúrò lọ́wọ́ àwọn ọ̀tá tó nípọn. Àwọn ọ̀tá kan wà tán rigid, tán stubborn. There are many enemies like a Pharaoh that they are too stubborn. They don't want you to be free. They don't want your life to be settled. They don't. When this battle is finished, when you won this battle, they will raise another one because they are too stubborn.
That is why God says, "Let my people what? Let my people go." God will free us from every stubborn enemies today.
Amen.
I didn't hear your amen.
Amen.
Ọlọ́run gbọ́dọ̀ tú èmi àti yín sílẹ̀ lọ́wọ́ ìdè. So tí ẹ bá wà níbí lónìí, ẹ kọ́kọ́ ní àfojúsùn. Kí ló ń bẹ nínú ayé yín tẹ́ fẹ́ kọ́lọ́run ṣe? Kí ni àwọn ìrírí ìdè tí ẹ ní? Kò sí ogun tí Ọlọ́run ò lè ṣẹ́. Kò sí agbára ogun tí ẹlẹ́dàá ò lè ṣẹ́. Tí ènìyàn bá wà nínú ìdè, ẹ gbọ́ sà, gbogbo ohun tí ó kó wá sínú ayé ló wà nínú ìdè. Wọ́n dẹ̀ kì í fún ẹni tó wà nínú ìdè. Àwọn kankan wà fún ẹni tó bá wà nínú ìdè. Ebi máa ń pa ẹni tó bá wà nínú ìdè ni. Ebi, ẹni tó wà nínú ìdè wà nínú wilderness. Ẹni tó wà nínú ìdè, wọn kì í fún lóúnjẹ, wọn kì í fún lómi. Tí wọ́n bá fún lóúnjẹ, oúnjẹ kóúnjẹ ní ó ṣe kíni ní ó jẹ. Then akẹ́tẹ̀ àgbà àwọn prison inú ìlú òyìnbó, wọ́n máa máa jẹun bọ̀ tí wọ́n ní fún wọn ní freedom. Kò ní ráyè ríyàwó, kò ní ráyè rọmọ. Ohun tó dẹ̀ dáa jù láyé ni freedom. Ayé tí ò bá ti ní freedom kì í ṣayé. Life of freedom is good. When you free, you can be able to go to where you are going. You can be able to move from one place to another. You can be able to, tó o bá free, you don't have program. You don't have program. Ẹni tí ò free ò ní program. Torí a máa rò pé nǹkan kan lè ṣẹlẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹ ní ìdìwé nílùú yìí, Ọlọ́run máa fún ẹ níwèé.
Àmín Jésù.
You will not be able to free. Tó bá ń ṣiṣẹ́ ńgbà mí tó bá ń rìn báyìí gan, ẹ̀rù á máa bẹ̀ pé ṣé wọ́n tó ti ń bọ̀ lẹ́yìn. Tó bá fẹ́ lọ sáìn gan, àyà rẹ̀ á máa ṣe pì pì pì. Ìgbà ayé freedom dá láyé. But Olúwa rán mi sí wa lónìí pé àdúrà tá a máa gbà lónìí, ó máa free ayé wa.
Àmín Jésù.
Ẹ ṣàmín dáadáa.
Àmín Jésù.
Kí ló máa ń káwọn yẹn wọnú ìdè gan? Ẹ kí n sáré rọ̀nù yẹn ká wá bẹ̀rẹ̀ àdúrà. Number one téèyàn fi lè wọnú ìdè, inherited bondage wà. Àwọn ogun ìdílé lè mú kéèyàn wọnú ìdè. Ilé tí a ti bí yẹn lè mú kéèyàn wọnú ìdè. Number two, relationship téèyàn ní, ọ̀rẹ́ téèyàn ní tàbí ará téèyàn ní lè mú kéèyàn wọnú ìdè. Hallelujah.
Hallelujah.
Ọ̀rẹ́ téèyàn ní lè mú kéèyàn wọnú ìdè. Ará téèyàn ní, ẹgbẹ́ yẹn lè mú kéèyàn wọnú ìdè. That's why nígbà míì kéèyàn máa wo orú ẹni téèyàn máa relate mọ́. Àwọn èèyàn kan wà, bí èèyàn bá rìn pẹ̀lú ayé wọn, ayé èèyàn máa bàjẹ́. Bí èèyàn bá rìn pẹ̀lú ayé wọn, èèyàn máa ní problem. So ẹlòmíì wà tó bá ti darapọ̀ mọ́ èèyàn báyìí, gbogbo nǹkan dẹ̀ máa dàrú. So èrèdí nìyí téèyàn bá gbọ́dọ̀ kíyèsára. Ayé tó súnmọ́ èèyàn gbà míì tàbí ayé tí èèyàn bá rìn gbà míì, ó ní nǹkan ṣe pẹ̀lú life ènìyàn. Mo ti ní assistant rí as a pastor tó jẹ́ pé nígbà tó dọ́dọ̀ mi báyìí, gbogbo nǹkan mi dàrú ni, because ayé wọn ò dáa. So nígbà mìíràn, relationship lè mú kéèyàn wọnú ìdè. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló wọnú ìdè nítorí wípé ó wọnú ilé onílé. Hallelujah.
Hallelujah.
Another thing tó lè mú kéèyàn wọnú ìdè, téèyàn bá ní ọ̀gá tí ò dáa, téèyàn bá ní ọ̀gá, ọ̀gá yẹn lè mú yẹn wọnú ìdè. Á ní kéèyàn mọ́ free láyé ènìyàn. Another thing tó lè mú kéèyàn wọnú ìdè ni téèyàn bá ní òbí tó bá jẹ́ lẹ́mìí òkùnkùn. Another thing tó lè mú kéèyàn, ọmọbìnrin kan wà ní ilé, ìyá rẹ̀ àjẹ́ ni. Tẹ́ bá ń pray fún máì, tẹ́ bá súnmọ́ ìyá rẹ̀, ó dẹ̀ tún yọ sí yín pé mo ní kẹ́ má pray fún ọmọ mi mọ́. Àwọn kan mi wà tó lè mú kéèyàn wọnú ìdè. Ẹ nínú ìgbé ayé, anything, ìwà dídá èèyàn gan lè mú kéèyàn wọnú ìdè. Listen to me, kéèyàn good, kéèyàn níwà tó dáa, kéèyàn tún níwà tó dáa, èèyàn tó lè wọnú ìdè. Hallelujah.
Hallelujah.
Tó bá tún ṣoore, tó bá gbàdúrà sí ẹ tó ṣoore fún, èèyàn tó lè wọnú ìdè. Gbogbo èèyàn ló ń kó mọ́ra. Ẹni tó kó mọ́ra tó gun ayé ti tán ti ṣépè fún, ẹni tán ti ṣépè fún, tó sọ pé ẹni tó bá ràn lọ́wọ́ gan-an gan ó tún ní problem. Tó lè ẹ̀dẹ́ tó pé torí pé àánú ń ṣe èèyàn tó dẹ̀ ràn lọ́wọ́. Anybody nǹkan onírú nǹkan, ẹ̀bùn lè mú yàn wọnú ìdè, kán fún yàn lẹ́bùn báyìí. Mo ti rẹ́ni tó fún mi ní owó rí tó jẹ́ pé ogun ló rán sínú ayé mi. Anything lè mú kéèyàn wọnú ìdè. But tí ìdè bá ti wà, ìdè máa ń yọrí sí ìṣòro, á yọrí sí àwọn ogun, á yọrí sí àwọn ìbìnújẹ́ kan, á yọrí sí àwọn ọgbẹ́ ọkàn. O lè fẹ́ jáde nílé kó máa ní ìbànújẹ́ ọkàn, o lè fẹ́ jáde kó máa ní ọgbẹ́ ọkàn, o lè fẹ́ ní àwọn kan tó fẹ́ ṣe ò rí ṣe. But síbẹ̀ náà, Ọlọ́run ṣe é lóore o, but àwọn kankan wà tó yìí ń dùn ẹ́ lọ́kàn. Ohun tí a lè ṣe tí ìdè bá wà, number one ní ká ṣe kí ni? Ká gbàdúrà. Kí mo pé? Ká gbàdúrà. Ká gbàdúrà. We need to pray. Pray. You have to pray fervently. That's the one of the solutions when we are in the bondage. We cry unto the Lord, "Lord, deliver me." When we cry, the Bible says he will hear us. When he hears us, then we will be able to be delivered. Téèyàn bá ti lè gbàdúrà, tẹ́ ẹnu èèyàn bá ti dí, ìṣẹ̀dá èèyàn máa dí. Hallelujah.
Hallelujah.
Kò sí tí ì bá ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run ayé, oore ọ̀fẹ́ Ọlọ́run ayé wa, tá a bá tí mi bá má dùn àgbà, ayé olúwa ò bá bàjẹ́. Gbogbo àwọn tí ò lè gbàdúrà family wa, wọn ayé wọn rún ni. So àdúrà nígbà míì máa ń yọ ẹ̀dá. Number two téèyàn nílò láti ṣe, faith. Have faith. You must have faith. Every time téèyàn bá pray tẹ́ni tọ́lọ́mọba lógun ti ṣe, ẹlòmíà tún padà tún wá pé ẹjọ́ tó ń pray fún mi lórí ìkíní ìpadà. You know, our faith is very, very little. If you have faith like a mustard seed, the Bible says you will tell the mountain, mountain, you tell to the mountain, mountain what? Remove. And the mountain will be removed. So if you don't have faith, it's a problem. At time when we are in the church, we don't have faith. Even though when pastor say it is well, Believe that it is what?
It is well.
You need to be cracking your brain, cracking your head that it is not well. I'm telling you, in my own experience in the ministry, anywhere I go, if I minister, anytime I anywhere I minister, and people believe and have faith, they will receive blessing. Mo ti rẹ́ni tí mo ti dúró báyìí rí tó dẹ̀ gbàgbọ́ wípé kó nǹkan fi inú, kó nǹkan fi orí òun, kó nǹkan fi kan aṣọ Pásítọ̀ Kórèdé ni òun máa lóyún. That faith. Òkè Mọ́lẹ̀ nìyẹn ti ṣẹlẹ̀, Òkè Mọ́lẹ̀ Àgbowó, one of our branch, one of CAC Christ Apostolic Church, Òkè Agbára branch, Òkè Mọ́lẹ̀ Àgbowó. The woman, ó ti ń wojú Ọlọ́run fún 17 years, I think so, I think so. So bóyá mo ìrántí eyín àyè mọ́, mọ̀mọ́ yẹn dẹ̀ ti dàgbà. Ó wá ní pé kí bí pásítọ̀ ṣe ń gbàdúrà tó ń lead àdúrà, ó ní tí òun bá ti fi orí kan aṣọ, òun ó lóyún. Kò gbàdúrà kankan, faith ni, ó dẹ̀ lóyún. Ó wá ń wá mi kiri, kò dẹ̀ rí mi. Ó wá lọ gé picture mi tí mo ti ní kàlẹ́ bí kàlẹ́ndà tó ti rí picture mi, ó wá gé sínú ilé rẹ̀. Tó bá ti fẹ́ sùn lálẹ́, "Ọlọ́run Kórèdé, jọ bá mójútó mi yìí o." Hallelujah. We need faith. We need to be always applying faith in everything that we are doing. My life, I cannot entertain rejection. I cannot entertain failure. I will never, never entertain it. I believe I will make it.
Amen.
No matter that situation. Ah, I told people, I told my people, my family, I said, this one that I come, oh, money will come. I will not be running after, running here and there. I mean, sáré káàkiri. Àwọn èèyàn wà á tọ́jú mi tí mo wà. Faith ni. Wọ́n dẹ̀ ní faith kó mọ̀ sáré church káàkiri náà, faith náà ni wọ́n mọ̀ tó mọ̀ lọ káàkiri náà ni. You must have faith. When you have faith, faith will deliver you. Faith has power to deliver. Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
Are you with me?
Yes.
There was a particular man in South Africa. I was ministering and I said, before 24 hours, the Lord will surprise you. And this man, only one man among the congregations, just believed that I have spoken to him. Believe that I'm speaking to him, and he said, "Amen." As he was going home, he started reminding, I mean, reminding himself that Pastor Korede said before 24. Lo and behold, God did wonderful things. This man from nothing to heroes. Powerful within 24 hours. Nígbà tó pé bíi 16 hours, lẹ́nìkan wá bá ń lé ṣé bó kẹtẹ́ ló ní project kan tó ní lọ́wọ́ tó ń ru káàkiri ẹ̀ yá mo ní now, let's go and see the VC and commissioner. They went to see commissioner. Commissioner said, "I cannot handle this. This is a national project." They said, "No, no, no, no problem. Then let's go and see Zuma, the president." And they went and see the president. Immediately, everything changed. And the man rushed down to the church. The Pastor Korede said within 24 hours, before 23 hours, I made it. Gbogbo olùkọ́ ẹ ti yàtọ̀, wọ́n ti sáré mí sí láì tí gbàṣẹ́ gan. Ayé lè yí padà. Tó o bá ní faith, o lè gba ọmọ. Tó o bá ní faith, o lè di olówó nílùú yìí. Tó o bá ní faith, o lè ra ilé. Tó o bá ní faith. Let me tell you this story before I finish. Mo kọ́ bungalow ilé mi. Ilé yẹn dẹ̀ tóbi gan. Wọ́n á yọ yàrá bíi méjì kù ń bẹ̀, bíi eight bedroom flat ni. Wọ́n á yọ bíi yàrá méjì kù ń bẹ̀, kúkú bíi no yàrá méjì àtàbọ̀, personal toilet mo yọ. So wá kú bíi five bedroom flat bungalow. Ìgbà tí mo parí ilé yẹn tán, tí mo kọ́ tán, tí mo tí à ń ṣí, bẹ́ẹ̀ ni mo gbóhùn adẹ̀dá adẹ́dá àti àṣẹ̀dá. Ó ní, "Kórèdé, tó o bá dẹ̀ yọ ilé yẹn, bó ṣe máa ṣí náà rè. Tó o bá yọ three rooms tó yọ kúrò yẹn, bó ṣe máa ṣí náà rè. Bó ṣe máa ṣe aṣọ ọmọ ẹ̀ náà rè." Mo ní, "Olúwa, èmi ẹ̀rù ń bà mí pé kíní ẹ̀ tóbi jù, mo lè má rówó ni." Ó ní, "Because you don't have faith. Go and possess your what? Possession by what?
By faith.
Faith. Don't tell me you are too small. I'm not too small. As from that day, I'm not too small o. Ìbá ní mọ́tò tí mò ń lò ń lé nísìn, I'm not too small o. Ayayayayaya, ah ah, téèyàn bá ní Jésù tí o bá ti lè pronounce Jésù ẹ̀ nínú ọ̀rọ̀, ogun ni, ogun ni náà. Má ní Jésù yẹn nìkan rí mi ní mọ́tò yìí máa wọ 4 million, ìwọ ló mọ̀ mi náà wàá ṣe báyìí, máa ṣe báyìí wá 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 wọ́n ká nígbà kan ní màmá sọ kíní ó ti pọ̀ jù, kíní ó ti pọ̀ jù. Bá a ṣe sọ pé ó ti ń pọ̀ jù náà la wà rí ní tó pọ̀ jù lò. Number three, praise. You must know how to be praising what? God. Be praising God always. Be praising God. Don't always complain. Cultivate the attitude of praising God. Always, always, always. The Bible says they are praising. Then after they are praising, what was happened? Verse 27 and 26. Suddenly, there was a great what? Earthquake.
Today, there's going to be a great earthquake.
Amen.
So that the foundation of the prison was shaken. And immediately all the doors were opened, and everyone's band were loosed. Everyone's what? Bands were what?
Loose.
We will be loosed.
Amen.
Ẹ jẹ́ ká dìde dúró. Gbogbo àwọn tó wà nínú ìdè, kí ló ṣẹlẹ̀? Wọ́n gbà tú sílẹ̀. Kí ló ń sọ àdúrà tádùá ni? Bàdúrà bá dójú ẹ̀, ìdáǹdè ó wà. Bàbá mi Adébóyè, mo kà á nínú ọ̀rọ̀ wọn, nínú ìwé wọn. Wọ́n ń gbàdúrà àti bàbá Akíndàòmí nílùú US. Nílùú US náà ti ń gbàdúrà. Kí ló ń láti ṣẹlẹ̀? Olùfẹ́, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Bó ṣe ń gbàdúrà lọ́wọ́ nínú hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n ní hòtẹ́ẹ̀lì ẹ̀ ṣe kí ó dẹ̀ shake. Ó dẹ̀ shake. Agbára Ọlọ́run yẹn. Ẹ já pé agbára Ọlọ́run sọ̀kalẹ̀ lónìí. Ó ṣetán láti deliver wa. Ó ṣetán láti gbé wa ga. Má máa gbé ìṣòro rẹ sọ́kàn débi pé kó gọ̀ ẹ̀ mọ́. Ẹlòmíì ò ní gbàgbọ́. Arábìnrin kan wá bá mi ní Nàìjíríà. Mo ti sọ fún pé báyìí ni kò ṣe ṣe o. Ọlọ́run ni kò ṣe báyìí o. Ó dẹ̀ gbọ́, ó dẹ̀ lọ, ó tún lọ bá wòlíì míì, ó tún lọ bá wòlíì míì. Wòlíì wa máa fún ní onírúurú tablet. Tí dókítà bá ti pọ̀ jù, olú ẹ̀ máa kú dànù. Because if you are ready to be listening, o fẹ́ gba message mi, o fẹ́ gba message mi, má jẹ́ kó ogun tó ń jẹ́ ẹ̀gọ́ ẹ̀. Kò sẹ́ni tí ò lógun. Ogun wà láti débi tá à ń lọ ní. Wàá dẹ̀ débẹ̀. Ọlọ́run dẹ̀ ní agbára láti tú wa sílẹ̀. Just believe in God. Another thing, jẹ́ kí n sọ lè fún ẹ. I will always say it because God taught me about that. Be always hospitality. Bàbá ti sọ. Be a welfare man, be a welfare woman. Máa tọ́jú àwọn ènìyàn Ọlọ́run, máa tọ́jú àwọn aláìní. Bàbá màmá bàbá sọ fún wa ní ẹ̀yìn òwa, obìnrin Súnémù, ó dẹ̀ wọ́ wòlíì mọ́ra, ó dẹ̀ tọ́jú ẹ̀. Tínú wòlíì bá ti ń dùn sí ọ, kó kẹ̀tì ẹ̀ mọ́ pé ọ kó ńlẹ̀, kó mọ̀ sọ pé iná o, fire o, kó mọ̀ sọ yẹn lásán. Kínú ẹ̀ kan dùn, God bless you, ó péjọ àdúrà orí òkè méje lọ. You need to be taking care of a prophet. Má don't má máa jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run kọjá lára rẹ. Ẹ kú sí ẹlúwa, ẹlúwa ṣàgbára dẹ̀tún, ẹ mọ́ jìnnà sí wa o. Màá sọ nǹkan fún ẹ lónìí pé níjọ́ tọ́lọ́run ti pe gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ti sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ ṣiṣẹ́. Pé gbogbo iṣẹ́ tí wọ́n ṣe ọwọ́ àwa, ọwọ́ ẹ̀yin ìjọ ló wà. So ìjọ dẹ̀ gbọ́dọ̀ máa return fáwọn ìránṣẹ́ Ọlọ́run. Téèyàn bá ti ṣe yẹn, ó léwu. Another thing, jẹ́ kí ìjọba ọ̀run kó jẹ́ priority ẹ̀. Ẹ wò mí sá, téèyàn bá kíyèsí aláyé tá à ń lọ, èyí ó sọ ìjọba ọ̀run nù. Gbogbo ẹ̀ ti ń dùn yìí, ṣe ní ń dùn yìí, àwọn èèyàn kò fẹ́ rọ́lọ̀ mọ́. A ní láti kíyèsára ká lè dé ìjọba Ọlọ́run. Téèyàn ò bá kíyèsára, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ń sọ ìjọba ọ̀run lẹ̀. Everybody sórí owó, owó lẹ́lòmíì ń lé kiri nísìn. Owó, owó, money, you will gonna prosper, you will prosper. Ah, don't say that. Prosperity without heaven is what? Is nothing. Please, I'm telling you, I'm charging you as a man of God today, please be a faithful person. Be a kingdom minded. Ẹ jẹ́ ká máa ronú ìjọba ọ̀run, it shall be well with us. Tí a bá ti ń gbàdúrà lónìí, tí wọ́n ń lead wa ní pèbí àrá, èmi gan fẹ́ gbàdúrà ni. Ẹ jẹ́ ká gbà ká pèbí àrá kíbi kó ṣe kíni kó ṣe. Bíbélì pé gbogbo wọn, gbogbo bẹ̀dẹ̀ mìtìtì. Tí ibi ìbá ti mìtìtì, ohun tó ṣẹlẹ̀ ni pé bó ṣe ń mìtìtì tán, ìtúsílẹ̀ ṣẹlẹ̀. Bí ó ṣe ṣẹlẹ̀, Bíbélì a tú gbogbo wọn sílẹ̀. Àwa tó gbọ́n sílẹ̀ nìkan, tí o bá ní ìdáǹdè tó ní ẹ̀rí, wàá pe àwọn míì sínú church. Testimony máa ń pe èèyàn sínú church ni. Táyé ẹ bá da, àwọn èèyàn gbàgbọ́ ní Ọlọ́run ẹ. Bíbélì wa sọ nínú verse 29, 30 yẹn, ó ní gbogbo àwọn èèyàn dẹ̀ di ẹni ìgbàlà nígbà tí wọ́n rí ìdáǹdè, tí wọ́n rí ìtúsílẹ̀. Tí ayé ẹ bá nítumọ̀, àwọn èèyàn ó ti pàṣẹ gba Jésù gbọ́. Bọ́ tí ayé èèyàn bá nítumọ̀, tó gun náà jáyàn náà títí títí títí, àwọn èèyàn ní ogun lọ church náà ní kí lọ́lọ́run rẹ ṣe fún un. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà, kò dẹ̀ síbi tí Ọlọ́run ò sí. Ọlọ́run wà lórí orí òkè yìí. Lórúkọ Jésù yóò dára fún wa.
Àmín Jésù.
Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà ẹyọ kan. I want you to pray this prayer. Father, I want your deliverance today. In all areas of my what? Of my life. I want deliverance in all areas of my life. I want deliverance in this particular aspect. I know there is a particular aspect you want God to visit. I know there is an area that you want God to visit in your life. I want you to cry aloud. Holy Spirit, Holy Spirit, Holy Spirit, we cry in Jesus' name, in Jesus' name. Look at me. Let me teach you the way you do it. You say, in Jesus' name, in Jesus' name, in Jesus' name, seven times. I say, fire, fire, seven times. Father, visit me. Visit my destiny. Visit the way I need you, Holy Spirit. Deliver me from all areas that I have been bound. Deliver me, oh Lord, from all prison that I am in. Deliver me, oh God, today, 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 today. Shall we pray?
Orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.